Àwọn ọlọ́pàá sọ pé lóòótọ́ ni omi lọmọ Davido mu kú. Àbájáde ìwádìí táwọn ọlọ́pàá ṣe lórí ikú ọmọ ọ̀kan lára àwọn olórin tàkasúfèé ilé wa ní David Adeleke, tí gbogbo èèyàn mọ̀ sí Davido, ti fìdí rẹ̀ múlẹ̀ pé níṣe ni Ifeanyi mu omi kú lásìkò tó kó sínú omi ìlúwẹ̀ẹ́ tó wà nínú ilé bàbá rẹ̀. Kì í ṣe pé bóyá ẹnikẹ́ni ṣe ohunkóhun fún un tàbí pé ó kú ikú tó yàtọ̀ séléyìí. Àbọ̀ ìwádìí táwọn agbófinró máa ń ṣe sí òkú tó bá kú kí wọ́n lè mọ irú ikú tó pa á táwọn òyìnbó ń pè ní autopsy ló fìdí èyí múlẹ̀. Benjamin Hundeyin fìdí ẹ̀ múlẹ̀ pẹ̀lú. Ó ní àbọ̀ ìwádìí òkú ọmọ náà ti jáde, níṣẹ́ ló mu omi kú. Tẹ́ ò bá gbàgbé, ọjọ́ 31 oṣù kẹwàá tó ṣẹ̀ṣẹ̀ parí yìí ní òkìkí kàn pé ọmọ ọdún 3 náà jáde láyé. Wọ́n ní lásìkò tí nani tí wọ́n ní kó máa tọ́jú rẹ̀ lọ gba ìpè ní ọmọkùnrin náà lọ síbi odò ìlúwẹ̀ẹ́ àtọwọ́dá tó wà nínú ilé wọn tí kò sì sẹ́ni tó rí i. Ó ti kú sínú omi náà kí wọ́n tó ṣàkíyèsí pé inú omi yìí ló wà lẹ́yìn bíi 20 ìṣẹ́jú tí wọ́n ti ń wá a. Èyí ló mú káwọn agbófinró kó àwọn mẹ́sẹ̀ẹ̀sán tó wà nínú ilé náà tó ń bá wọn ṣiṣẹ́. Lẹ́yìn ọ̀rẹyìn ni wọ́n dá àwọn méjì dúró nínú wọn, ìyẹn aláṣẹ àti nani tó ń tọ́jú ọmọ yìí, tí wọ́n sì ní kí àwọn yòókù máa lọ. Àwọn méjèèjì sì wà lágọ̀ọ́ ọlọ́pàá di bá a ṣe ń sọ yìí. Àbájáde ìwádìí yìí ni yóò fòpin sí awuyewuye táwọn kan ń sọ pé wọ́n fún ọmọ náà ní nǹkan jẹ ni. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.